يا غفار يا صمد.
Lábẹ́ ìgbà tí bàbá wa kan ó ní chairman wa, Alhaji wa Kọmọrùdín, chairman gbogbo tí ń jẹ́ Lágẹ̀lú ni wọ́n wọlé dé. Bákan náà, Alhaji Abdulkabir, àwọn tí wọ́n wá sojú His Excellency Engineer Olúwaṣèyí Abíọ́dún Mákindé, gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run kó wọ́n yóò bàjẹ́ fún wa.
Àmín.
Èyí tó lọ́wọ́ náà wọ́n yóò bàjẹ́ fún yín náà.
فأنت وحدك تعطي السائلين ولا يرد عن بابك المقصود من قصدوا، والخير عندك مبذول لطالبه، حتى لمن كفروا، حتى لمن جحدوا.
A ní jẹ́ kí ọ̀rọ̀ wa ó pọ̀ torí pé àwọn àtàmjì táwa bá lónìí, bẹ́ẹ̀ bá ti wọnú ọ̀dọ̀ yìí, yóò ti mọ̀ fóun wọnú àlùbáríkà wa. Àáfàá wa àgbà tí gbogbo wa tẹ̀lé wa, àwọn náà ní lọ́wọ́ àlàáfíà mi. Àlùbáríkà wọn la wá wá, àdúrà ẹnu wọn la wá gbà. Eríire ara bàbá wa oníṣọ̀lá.
شيخ.
Ọlọ́run jọ dá fún ibẹ̀ tí wí.
شيخ.
Eríire ara àáfàá wa oníṣọ̀lá la wá táàpù.
الله شيخ.
Ọlọ́run ní fi kankan ṣe yín sà.
آمين.
Ọlọ́run ní dààmú yín sà.
آمين.
Ọlọ́run tí ń bá yín mú jọ yìí dání látijọ́ tí ń mú dání. Ọlọ́run náà ní bẹ́ ń kò, ẹnìkan ò ní pààrọ̀ ẹ̀, ẹnìkan ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run wọlé ayé náà. Ọlọ́run ọba yín máa tún pọ̀ kíní yìí lọ títí hatta yawmal qiyamah.
آمين.
Bàbá wa lọ́wọ́ ọ̀tún mi ní ilé ìdáàbọ̀ tiwọn, àáfàá mi làwọn. Bàbá wọn oníwàásí àgbáyé ní jẹ́ àmín. Ọlọ́run fèrè jì mí, mo ti dá o. Àáfàá mi ní jẹ́ bẹ́ẹ̀. Mi ti ń bẹ lọ́dọ̀ yìí, ń bẹ lọ́dọ̀ àáfàá mi. Bàbá wa Dahud Al-Amin. Ọlọ́run ní fẹ́lẹ́ mi ṣe.
آمين.
Ẹ̀sìn nira rẹ̀.
آمين.
Aṣojú gómìnà, the best governor nínú àwọn gómìnà tí ẹ̀ ti ń jẹ lọ́yọ̀ọ́, Ṣèyí Mákindé ni. Bá a ti pọ̀ tó yìí, gbogbo wa náà ká fẹ́ràn ẹ̀. Àwọn tí wọ́n bẹnẹfíìtì lára Ṣèyí Mákindé bẹ́ẹ̀ gbọ́fẹ̀ẹ́ sí wọn lọ́rùn, tẹ́ ẹ bá fún wọn, yóò sì máa kọ ẹ̀ǹjìn ẹ̀jẹ̀ tí bá ń bọ́ lọ́rùn wọn sì máa kọ Ẹnjìníà Ṣèyí Mákindé. Ọlọ́run jẹ́ á rí ìdùnnú lára yín lónìí fún rírán wá tí gómìnà ara yín wá.
آمين.
Ọlọ́run ní máa tó ọ̀rọ̀ fá. Ìjọ Ẹnjìníà Ṣèyí Mákindé, the first campaign tẹ́ ẹ̀ máa ṣe tí ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe lọ́yọ̀ọ́ State, Yèyé Lúwà tó gbé mi lọ ni. Tí ń múra pé mo fẹ́ wọ Yèyé Lúwà tó mú mi lọ́dọ̀ Ṣèyí Mákindé ni. Láti jọ́nà dòní, gbogbo òde tí ń lọ yìí nǹkan ní Ṣèyí Mákindé mọ́. Ní ìpàdé ẹ̀ mọ́, bí kọ́ rán yàn wá, bí kọ́ ní ẹnìkan lọ́wọ́ rẹ̀ ṣe pa lọ́wọ́ aṣojú oṣù kìíní fún ìpàdé ẹ̀.
Aṣojú ní lọ yìí nìsín nílọ kí èyí ló wà. Ó délẹ̀ kẹta tẹ̀ mú wá. Àwa dé. Láì ṣe bá jagun Ìránì. Ẹ tún mú mi wá nísìnyí nílùú wọn o. Bàbá wa Àkànjí, bàbá Oníṣọ̀lá, mo respect yìí gan púpọ̀, mo sì like yìí, kéwú dùn lẹ́nu yìí púpọ̀. Báwa bá rẹ̀ tí kéwú dùn lẹ́nu yìí wá, màá máa dẹrù wọn ni kéwú dùn lẹ́nu yìí. Yèyé ló wà lẹ̀ Ìbàdàn lónìí, ìyá wa Alhaja Chief Mrs. Madina Bọ́sẹ̀ Adédìbú.
أدام الله حياتها.
Ẹ̀yin obìnrin ẹ̀ sì kíbò sí Allahu Akbar fúyà.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá délé, bẹ́ẹ̀ bá ti fẹ́ ni tí máa rí gómìnà ní ẹ sọ fún wa pé ẹni tẹ́ ẹ pàdé ní ìlú ní Buhari Musa ní jẹ́. Àkọ́kọ́ kàmpé wọn tí wọ́n fi di gómìnà yìí, èmi tí mo lọ sí wá síbẹ̀, èmi àti ìyẹ́lú àṣáájú mo sì tẹ̀lé wọn. Níjọ́ náà tí mo ti rí Ṣèyí Mákindé báyìí, dòní ìsìpàdé ẹ̀ mọ́ lókè sàn. Bí kọ́ran yẹn wá, àmẹ́mi àti bàbá wa deputy governor, àwa ti di pàdé 5 and 6 ní wálé Adédìbú, àwa wọn náà nílànà àpàdé ń sẹ́yìn. Bàbá dáadáa sí ni bàbá náà, deputy governor Ọ̀yọ́ State, Ọlọ́run ò ní yóò rí ikú ọmọ.
Àmín.
Bí ẹ bá ti lè gbẹ́nu lébẹ̀ ń ṣàdúrà Ṣèyí Mákindé báyìí, ọ̀fẹ́ ní iná gbogbo tí bẹ lápò ẹ̀ kan ní bàbá Báyọ̀ Làwálì. Ẹ wá bá wí fún gómìnà ẹni Buhari Musa lè pàdé ẹni mo ní kẹ́ ẹ sọ fún pé tọ̀ bọ́bá tún lò yìí tí ń lò yìí tán, ọlá gbogbo àwọn tí ó sì amẹ́ni ẹ má tí ì ṣe wò, bọ́bá lò yìí tí ń lò yìí tán, ibi ọba tún lù tọ́ bá nawọ́ sí báyìí, Ọlọ́run ó sì fi lé Ṣèyí Mákindé lọ́wọ́. Gbogbo ẹni tí ẹ bá ti rí tí bá ti ń sanwó àwọn bàbá wọn ní pẹ́ńsàn, àwọn ìyá pẹ́ńsàn ní tí ò kówó wọn jẹ. Mọ́sánlé Adédìbú ìjọ sẹ́lẹ̀ fún àwọn kan ti lọ, àwọn kan lọ, áfúsá ní sálárì tiwa, áfúsá. Áfúsá ni. Àmọ́ bọ́ Ọlọ́run ó gbé Ṣèyí Mákindé dé, ọdún bá ti ń sanwó ẹ̀yìn òṣìṣẹ́ gbága sí tó ní àwọn pẹ́ńsàn náà ṣe tuntun. Ṣé èyí wọn náà tó? Kámọ́tì tó sọ nǹkan mi. Àbí ti ṣọ́ọ̀bù tí wọ́n lé gbogbo àwọn ọlọ́jà kú tó yẹ pé bí gómìnà mi bá kọ bó ti kọ́ tọ́hún, ẹ̀ tó máa lọ fi mílíọ̀nù gbà ní. Wá àwọn tẹ́ ẹ lé kù ń bẹ̀, àwọn náà ni wọ́n mọ̀ lọ fọwọ́ mú nǹkan wọn. Ẹ wo nǹkan. Ṣé kò tó kèétí kankan mi, kèé kankan mi ti ń ṣe? Bóun bá tún lo tiẹ̀ tẹ́ báyìí, ẹni tí ó tún dáa ju Ṣèyí Mákindé lọ, Ọlọ́run ó jò ó tún tọ́ka fún wa. Ẹ ti sẹ́ fún wọn, ẹlẹ́pàdé Buhari Musa. Mo kí ẹ̀yin àlùfáà tẹ́ ń bẹ pẹ̀lú bàbá wọn nísọ̀lá, gbogbo yín la kí, gbogbo yín pátá la kí. Bàbá wọn nísọ̀lá, ọjọ́ ìní ìsọjọ́ wá sí o, àwa pàwọ́ ni ilẹ̀ la fẹ́ rà yìí, wọ́n sì ń gbé gbàdá àfi kára fọ́ ìlú ìwé ní ara ẹ̀ ń délẹ̀ ẹ̀ ń dé kẹ́sọ́.
Ó kéré pin 5 acres.
Ṣe é lọ 5 acres, ẹ wá wo etí ọ̀jẹ̀ lónìí. Ìwọ náà afẹ́ dán ọ wò lónìí, èló la pa. Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́tẹ̀ ń bẹ́yà afẹ́ dán Ọlọ́run wò ní ìlú lọ́dọ̀ yìí àtàmùdí, èló la pa. Ká má máa rẹ́ǹtì ilẹ̀ mọ́, ká máa lọ bí tiwa, àbí òwú yín bẹ́ẹ̀. Níta fẹ́ dánwò lónìí nù. Nígbà Ọlọ́run ó sì ṣeun, aṣojú gómìnà ń bẹ jòkó. Bàbá wa ààrẹ ni Daoud Al-Amin, wọ́n bẹ jòkó. Àwọn jàǹkànjàǹkàn wọ́n bẹ jòkó. Ìyá wa àgbáyé, ẹ fẹ̀mí balẹ̀, ẹ ní rí kú ọmọ. Ọ̀dà pé wà níyì Ọlọ́run iná lẹni tẹ́ ẹ mú létí tẹ́ ẹ farati. Bàbá wa Muhyiddin Bello Ajani.
Rahimahullah.
Èmi àti bàbá jọ ṣe púpọ̀ nígbà tí ń bẹ ní Bayero ní Kano. Kọ́dà masjid wọn kan bẹ tí Bọ́lá Kádìrì gùn wọn.
Èmi mọ́ fẹ́ lò gbó Kánò. Mo máa ń sọ èèyàn mú orin nì. Bá ti ní tọ̀, dádì, aláyè lówó mọ́tò tí mo wọ̀ lọ kámpọ́ọ̀sì mọ́ o. Èmi ò sì gbé nú skul. Ìgboro ní gbé ní báyà gíga Murtala pẹ̀lú ilé mi. Ó sì jìnnà sí skul díẹ̀. Wọ́n bá ní Buhari máa ní ẹ̀sà kọ́kọ́rọ́ nù Masjid 200 tí Bọ́lá Káàdì gbé fún wọn. Mo lò ó lò ó nígbà mo ìjà tí mo kó nǹkan nù mọ́lẹ́ká kọ́kọ́rọ́ padà. Ọlọ́run èyí tí ń sọ yìí náà wọ́n sàbí san bàbá wọn mú ìdí mi, wọ́n sàbí san lẹ́sùn lórí.
Amina.
Gbogbo àwọn ọmọ yín, Ọlọ́run wà jáyé tí wọ́n dájú tí bàbá mú ìdí lọ.
Àmín.
Ẹ̀yin tẹ́ bá mọ ìyá abiyamọ tó ń jẹ́ abiyamọ ẹni ámì lẹ́ẹ̀kan náà.
Amina.
À ń lọ bí tá a ti gbowó. Ẹ dákun, ẹ̀yin tẹ́ elétò bàbá, ta ni ká kọ́kọ́ pè? Ẹ jẹ́ àkọ́kọ́ pawó ná kí wọ́n á fàdúrà rí ìkì ẹ̀. Ẹ dákun. Afẹ́ralẹ̀, àwa àjọ àtàwíyí afẹ́ralẹ̀ láti máa ṣètò Ọlọ́run tá à ń ṣe. Gbogbo wa là á sì ń gbà rẹ̀ lọ́wọ́ báyìí. Àfọ̀tọ́ Ọlọ́run tí máa ń bẹ láàrin wa ni ò ní gbàwẹ̀ bí ò ṣe nǹkan náà lóun ṣe nǹkan, nǹkan sì ń padà bọ̀ wá sí ọ. À ń lọ díẹ̀ díẹ̀ nù ní òní ní ó di 14. Ńgbà tó de ní àwọn kan bá kẹ́rù ọkọ̀ wọn bá lọ. Ó dèjì, àwọn kan bá kẹ́rù ọkọ̀ wọn tẹ̀lé. Ọmọ ìyá mi ní tí ó jẹ ọgbà wẹrẹ dáadáa tí ó sì jẹ ọlá níyàn rí, ṣéwọ náà tó tún gbà mí lẹ́yìn ní èní, ṣéwọ náà sọ gbà yìí tán. Àwọn kan bẹ nínú àwẹ̀ bá a ti máa yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin àtàmì lónìí kò ní sínú, nínú sàárè ni ó ti sínú. Níbẹ̀ nìkan ní tó rẹ̀ kọ́nà ó lè máa rọ sàn ní sì tí ó kó sínú fíríjì yóò rọ gẹ̀rẹ́ yóò ọ̀rọ̀ wọn máa wò pé lẹ́yìn rẹ̀ ni wọ́n jẹ́ ìwọ ní jẹ́ yìí ò ní sínú ilé ìlú nù. Àwọn kan jẹ́ sàárì, wọ́n ti dé tẹ́, wọ́n ń gbàwẹ̀ lọ ní tẹ́nísì. Àwọn ìdájọ́ jẹ́ sàárì mọ́júmọ́ yìí ń gbàwẹ̀ lọ ní tẹ́ báyìí. Èwo lọmọ tuntun tiẹ̀ báyìí, èwo mọ̀mọ́ tuntun tèmi mọ́. Bá a ti ń bẹ lójú fò tá a yajú lẹ̀ yìí, òun ni kẹ́dọ̀ ó tètè sáré ara rẹ̀. Bá a bá ti kú tán, ọmọ Ádámọ̀ ó gbàgbé wa ni. Ọmọ Ádámọ̀ ó gbàgbé wa. Níbi tí ìdí àti mú ti lé yìí, bó ní ó ti máa rántí pé ọlọ́mọ abẹ́rẹ́ jẹ́ kínní kan. Ìwọ ni ó gbìyànjú ńgbà tó ń bẹ nínú ayé báyìí. Dáadáa tó o bá ṣe, ọba Ọlọ́run ló sàárè. Jàǹbá tó o bá ṣe, ọba Ọlọ́run ló sàárè. Ẹni ó ṣoore fún ọ tó o bá fi ibi sú, ọ pàdé Ọlọ́run ló sàárè. Ẹni ọba ọwọ́ náà kò sí láyé máa wò tiẹ̀ kó gbúrú ẹ̀ mọ́, kọ́dà ọ̀ tẹ̀ka ẹ̀ mọ́, ọ̀wù ọ pàdé Ọlọ́run ló sàárè. Ẹni kálukọ́ ọmọ ẹsẹ̀ ń ṣiṣẹ́ pé ń pàdé Ọlọ́run jọ kan. Bí a bá lóun ní agbára ntẹ́fi ẹjẹ́ ń júwe Ọlọ́run fún yín. Bọ́ ọba lọ́ọ́ lágbára, tí ọwọ́ ìjọba bá tẹ ẹni ọlágbára, yóò sì di dìndìnrìn ìjọba. Níta yìí gbọ́gbọ́lọgbọ́ kọ̀ọ̀ràn wọn, àmọ́ tí a fi tí ń jẹ́jọba lára wọn gan òye ẹnìkan, Ọlọ́run nìkan ló yé sí. Ọlọ́run gan níjọba wọn. Bí a bá dé tí DSS bọ́ọ̀lẹ̀ bíi 20 tí wọ́n gbẹ́ àwọn yẹ́lò fífà gbogbo pátápátá tí wọ́n ti yọ kùgèlè tèyí tí wọ́n bọ́ọ̀lẹ̀ pàápàá bẹ́ẹ̀. Tí sójà náà tún ṣáájú tó ju gbogbo wọn lé wọ́n ìtún burú wọn ní kékeré kàtà fi kọ́fà ojú ẹ̀ ní àwọn máa wòye báyìí ẹ̀ ní rí wọn tí gbogbo wọn bọ́ọ̀lẹ̀. Sẹ́ńdà wọn ló ti wá náà ti pé mọ́nàmọ́ná èsì ju ẹnì tí ó pa wọn. Àbọ̀ máa wọ́nà ibi tó kiri bọ̀. Ìjọba kò sí nǹkó ti lè le tó ìjọba kápẹ́ yìí. Wọn á ní lọ gbàgbé ẹ̀ sí Kùjì, wọn á ní lọ gbàgbé ẹ̀ sí Yàgàn. La ilaha illallah. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n bẹ bí tá a dákọ̀ wọn ni tí wọ́n mọ́wọ́ mẹsẹ̀, ọlọ́pàá wa tú wọn lẹ̀.
Amina.
Wọ́n kiri yé o ìjọba àti ẹtí wọn bá ti sọ̀rọ̀ yà yín nísìnyí torí àwọn ìjọba àwọn náà wọ́n tún jòkó yìí. Ẹ̀jẹ̀ gbowó mọ̀sán ní bí wọ́n gbowó. Àwọn àtàmì ọ̀yà máa dákọ̀ wọn fún mi. Ọ̀rọ̀ aṣojú gómìnà là ń lọ, wọ́n sì ti mọ́lọ́mọ́ inú ilé mi. Èmi náà sì ń pàdé ẹ̀ dáadáa Ìbàdàn. Èmi náà dí Ìbàdàn kan lọ́la, Ìbàdàn láwà.
Sunday Ìbàdàn láwà, ọ̀túnla Ìbàdàn láwà, Saturday Ìbàdàn láwà. Èyí ṣe láti jọ mo ti darí Ivory Coast báyà àwẹ̀ 10 mo gbà ní Ivory Coast. Nígbà mo parí wá sí tiwọn ni mo wá dé sílé bàbá wa rédíò tọ Ìbàdàn làwa ń nẹ́ẹ̀dì sí àtúnbọ̀ lọ́la. Ìbá máa gbé Ìbàdàn pé inú àwẹ̀ yìí tó bá wà sílẹ̀ lánàá Ìbàdàn àníwá sí 15 kí wá kú máa sùn Ìbàdàn, àmọ́ wà sí alẹ́ tún bẹ bẹ́ẹ̀ ti kún èyí ni wọ́n kú bòmí lálẹ́. Ní délé báyìí tí wọ́n ti mú kọ́tẹ́ tí mo ti wẹ̀ tán, ó tún di wá sí alẹ́ bóyá aago 12 ààbọ̀ ní tòtúká. Àwọn ẹ̀tún sùn tàtún yí àtúnkò ọ̀nà ọkọ̀ àtúnkọ̀ àtúnlọ̀ ọdún tó bá kàn. Bàbá wa oníṣọ̀lá ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Wọ́n ló wà sí àgbáyé lọ parí ẹ̀. Wọ́n ní wọ́n parí ẹ̀ wájú Ọlọ́run fún mi ni. Gbogbo àwọn ọmọ yẹn Ọlọ́run ní jẹ́ wọ́n rà rè.
Àmín.
Aṣojú gómìnà wa ẹ̀ǹdẹ̀ tẹ́sí bá wa sọ̀rọ̀ ẹ wà sọ tẹ́ bá sí i. A fẹ́ ra ilẹ̀ wọ́n sì ní tààrà. Ẹ̀yin náà gbọ́n tí bàbá wa Dahud Alamin tí wọ́n wí, wọ́n ní 5 acre ní 5 acres. Lórí ẹ̀ tó burú ẹni pé mo fi ẹ́ sí gbẹ̀yìn 5 acres. Bàbá mi eléré ibú fún ayé nìsín kò ní kankan tí ó ṣe lórí íńtánẹ́ẹ̀tì yóò máa gbọ́ ọ̀rọ̀ kálukú yóò ní ẹ̀ ráwọn àfa wọ́n tún wá ní 5 acre eré yín ọ̀dà 5 acres. Ẹ bá a sọ̀rọ̀ aṣojú gómìnà ìpínlẹ̀ fún wa lórí ìtafẹ́sí.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ adúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí i. Ọba wo là ń dúpẹ́ fún? Ọba tí ó yẹ ká dúpẹ́ fún ni bàbá wa oníwàásí àgbáyé ni wọ́n ti bá wa sọ bó ti tó wípé àwẹ̀ tó bẹ̀rẹ̀ Ọlọ́run ní agbára láti lùyàn pa, àmọ́ ó ṣọ́ àwa kù tó fi dèní. Ìyẹn náà tó lọ́pẹ́ fọlọ́run. Ẹ jẹ́ á ṣe alhamdulillah lẹ́ẹ̀kan sí i. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin al-ulama wa sàlàmbíyà, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ kọ́ wa ké, bó tiẹ̀ jẹ́ pé ọmọ inú ilé kan náà lèmi àti chief host bàbá Gíwá ṣé ìgbó kí yín sà. So ẹ bá ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí i, ẹ tún bá ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí i. Wàláwù yá sí Lúkà mílíọ̀nù náà. Wọ́n rán mi wá ni, àmọ́ kò sí ẹni tó máa dé àwùjọ àwọn olóríire tóun náà ò ní sọ ọ̀rọ̀ olóríire ń bẹ̀. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé Gọ́vnà Ṣèyí Mákindé olólùfẹ́ Ìsìláàmù ni, olólùfẹ́ ẹ̀sìn ni. Wáàsí wọn tí a ṣe Ramadan lecture wọn tí a ṣe last, ẹni tó wá give lecture bẹ́ẹ̀ ó sọ bí Ṣèyí Mákindé ṣe nífẹ̀ẹ́ Ìsìláàmù sí. So gbogbo ohun tí ajókòó ṣe ń bí inú gómìnà ó máa ń dùn sí irú nǹkan báyìí. Lára agbára wọn làwa náà fi wà ń bí, torí tí wọn bá fẹ́ já wà ń bí àní sí ń bí, torí mi ò mọ̀ pé nǹkan báyìí wà ń bẹ. Àwọn ni wọ́n ní ká wá tú àwọn èèyàn tí ó súnmọ́ wọn. Àmọ́ ti wà ń bí lẹ́nu pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tí ẹ̀sọ́ ń bí láàjẹ́ kí wọ́n gbọ́ lé. Àmọ́ pé àwa bí lẹ́yìn pẹ̀lú iṣẹ́ tí wọ́n rán wa náà, àwọn náà délé àní lókùnkùn gómìnà àti fi iye báyìí lẹ̀. Àmọ́ a mọ̀ pé ti gómìnà ó yàtọ̀ sí ìta bá sọ ń bí. Àmọ́ aṣẹ́ wọn náà ni a jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. A ní sọ àmọ́ ìfikò Ṣé ògì wa létí ní sọ fún wọn pẹ̀lú ògùn Ọlọ́run, ojú òní tí wa. Mo kí bàbá Olúwa sí àgbáyé, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́sà.
Ṣé tèmi náà ọ̀sọ̀ ní wọn létí ni àbó ó sì tèmi báyìí kí sọmọ tèmi lọ lọrin ni. Bàbá wa jí wá, wọ́n ní wọ́n sọ sí yín létí, ẹ̀yin lẹ̀ sì nira yín. Àmọ́ mo jẹ́rìí gómìnà wa, gómìnà of Ọ̀yọ́ State, His Excellency Engineer Ṣèyí Mákindé, mo jẹ́rìí ẹ̀. Ẹ̀ ní pé ńgbà tí ọba dá yín ló ṣé tiwa ní. Ẹ ṣeun. Ẹ dákun, ń bá máa lọ tẹ́yìn kan máa gbé ẹjọ́ àwọn ọmọ yín sẹ́rí bá àtà dáadáa. Lọ́bìnrin ìyẹ́lúwà oní tí wọ́n fún mi nù. Tóró òun ló mú wa wá. Ọlọ́run bá san ilé sun lórí.
Àmín.
Ọlọ́run bẹ́ẹ̀ bá pè mí, ìdùnnú lẹ́fún mi pé à ẹni ní àṣẹ Mákindé o, nítorí òun ó sì nípa tá a wí òkú tó bí ní ìró òye lọ́lọ́run jẹ fún mi.
Àmín.
Tátún ni. Bàbá wa Dahood. À wọ́n ló lè wí báwọn. Oníwàásí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtàlà tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtàlà tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀. Kò lọ bá Abdulrahim oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Olóko àbá mi ni àbá mi náà ni. Bàbá wa kí lẹ́ sí fún éka ẹ̀wọ̀ yé kàtà fẹ́ rà. Ọlọ́run sì ní jọ́ sẹ́yìn. Ẹ tún wà bẹ́ẹ̀ jọ́ náà pé à ilẹ̀ náà làwa rà yìí, ẹ sọ̀rọ̀ jọ náà, àwa náà máa bẹ. Ẹ tó bẹ́ẹ̀ máa bẹ jọ́ náà kó ní ámì.
Àmín.
Kí lẹ́ sì fún wa lónìí? Ọ̀yà, ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ bold, ẹ bold sọ̀rọ̀ dáadáa.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Mo kí sheik wa, Sheikh Oníṣọ̀lá bí wa, ọlọ́dẹ kí ẹ̀mí wọn tó kún fún wa. Mo rẹ̀ kí bàbá wa lẹ́kítọ́rà lè tọ́jà pé Buhari ọmọ Musa, gbogbo nǹkan pátá lọ́lọ́run kò pé sọ́dọ̀ wọn. Mo ké ìyá wa, ìyá gbogbo wa, ìyá gbogbo àgbáyé, Èyélúwà, ọlọ́jẹ́ ni ó gùn fún wa, àlàáfíà wọn ló tún àti gbogbo àwọn màmá. Mo kí chairman wa tí wọ́n wá sojú gọ́vnọ̀. Èmi ò mọ̀ pé aago yìí tó báyìí. Èmi ò mọ̀ pé ó pọ̀ tó báyìí. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo ìgbà lèmi náà máa ń wà níbí, nítorí pé àwọn ẹ̀jẹ̀ mi, àwọn ẹ̀fọ́n mi, àwọn omi ara mi, gbogbo ìgbà wọn máa ń péjọ ń bì. Ó wá dùn mí pé alájà ò sí lé, torí tí n bá sọ ni pé ọ sọ pé báyìí ló ṣe rí. Mo á fi eléyìí tún dúpẹ́ lọ́wọ́ ṣéèkì wa bí wa tí wọ́n wá pẹ̀lú bó ṣe tóbi tó yìí, òun náà wọ́n fi wá sílé mi, wọ́n wá rọ̀jò àdúrà sí i. Ṣùgbọ́n mi ò mọ̀ pọ́pọ́ tó báyìí o. Èmi ò mọ̀ pé kíní ti tó báyìí o. Àlùbáríkà tí Ọlọ́run wá fún yín àti gbígbàdúrà àti àṣẹ máa jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní gbà lọ́wọ́ yín. Fún fáyà fún Ọlọ́run tó fún yín, Ọlọ́run ní gbà lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe wá sọ, nǹkan kan wà tí mo wá fẹ́ ká fi kún un. Ẹ̀rí pé mi mọ ọkọ sọ ń bí pé tẹ́ ẹ bá ti wálẹ̀, ó kéré pin ló gbọ́dọ̀ jẹ́ 5 acres o, ó kéré pin ní o. Ṣẹ̀dẹ̀ rí gómìnà wa, ẹnjìnìà Olúṣèyí Abíọ́dún Mákindé, gómìnà dáadáa tọ́lọ́run rán sí wa ni Ọlọ́run sì rán sí gbogbo mùsùlùmí. Èmi ò wà fẹ́ kó ní ìní àmì Nítorí pé ẹni tí wọ́n rán wá alálùbáríkà ọmọ ni. Ǹjẹ́ mi ò fẹ́ kó lámìnì ẹ jẹ́ á rí gẹ́gẹ́ bíi pé gómìnà ti wà ń bí. Ìyá gómìnà náà tún wà ń bí, yèyé ń bẹ́ ń bì. Ntí ó dáa jù ni pé ntí ilẹ̀ yẹn bá jẹ́ tẹ́ ẹ bá ti rí i, ọ̀dà kí tẹ́ ẹ bá lè pronounce ẹ̀ kí gbogbo ayé ó gbọ́, torí pé agbára Ọlọ́run ká gbogbo nǹkan. Ẹ sì gbé bàbá wa gangan ṣéèkì wa tí wọ́n wá lónìí. Ẹ rí i pé àṣẹ ń bẹ lára wọn. Kò síbi tí wọ́n dé tí wọn ò rí mọ̀ pé ó hàn àáfàá ńlá dé. Kò sẹ́ni tí wọ́n lè sọ̀rọ̀ sí. Kò sẹ́ni tí wọ́n lè àtàkì. Nípa àti eléyìí yóò dá kẹ́ ẹ sọ kí wọ́n fi lè bá a mú substantial in tó jẹ́ kí wọ́n mú lọ bá gómìnà. Lẹ́yìn tí mo sì nígbàgbọ́ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run, òní Ọlọ́run ó fi ṣe àmì tí ó dẹ̀ fi ṣe é ṣe ní orúkọ tèmi náà. Ọmọ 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 dùn mí o. Tọ́ Ọlọ́run bá yọ ṣàánú fún wa. Ní orúkọ tèmi, ààrẹ Honorable Dr. Dawudi Aliami ń fi owó sí àkáǹtì yẹn pẹ̀lú àṣẹ tìtọ̀ Ọlọ́run, tó sì jẹ́ pé pẹ̀lú àánú Ọlọ́run gbogbo bílẹ̀ ó ṣe jẹ́ àti bàtà àbàṣì gbogbo alájọ wà mẹ́ sábà lè kọ́ ọtí lára kàtó.
Bàbá wọn, bàbá wa Dawood Al-Amin, agbádùn wọn púpọ̀. Ṣé ti fi lówó tẹ̀tẹ̀? Ẹ ní gáàsì? Ṣé ní gáàsì lọ́wọ́? Ọmọ wá fún ọ ní àkàkọ́. Ta ló tó kàn? Wọ́n bi wá lọ́rọ̀, a sì fẹ́ dáwọ́ ọ̀rọ̀ náà kẹ́ tún yọ̀dá wa ká tó máa lọ ibi tá a tún lọ ń bàdàn yín náà ni. Kí ni wọ́n bi wá? Àfáàdà. Àwọn àtàmìlì wọ́n bi wá lọ́rọ̀ ni. A sì dáwọ́ ọ̀rọ̀ yín.
Alhamdulillah.
Gbogbo ẹni tó wà bí ní ẹgbọ́n tá a fà wí rẹ̀ yín ẹ̀ ní Alhamdulillah. Bá a ti tó lù ayé. Ọlọ́run orí tí kankan lọ́dọ̀ wa. Bàbá wa jí wa tọ́ta yọ̀ǹtẹ́ ní Ọlọ́run ní awí.
Ala ni'matil Islam.
Ala ni'matil Islami.
Ala ni'matil Islam.
Àdúpẹ́ lórí ìdẹ̀ra Islam tọ́lọ̀ ní ká wà nù ẹ̀.
Dínú salami.
Ọmọ ìyá mi, ẹ̀sìn Islam dínú salam, ẹ̀sìn àlàáfíà. Àwa la dé lónìí la máa sọ Islam di ẹ̀sìn fìtínà. Àwa la máa dé la máa sọ Islam di ẹ̀sìn ìyá ìná. Àwọn èkì wọn torí wọn ṣe mùsùlùmí tá ń sọ báwọn fún yín, ànábì bá wọn lò ó.
Sallallahu alaihi wasallam.
Àwọn Kírísítẹ́nì ànábì bá wọn, wọ́n jọ ó ṣèjọba lórí wọn. Àwọn oníṣẹ̀ṣe wọn ó ṣèjọba lórí wọn. Kò ṣe jàǹbá bẹ́ẹ̀ nìkan wọn, kò sì ṣépè wọn, kò sì bú wọn. Àwa la dé lónìí ní ọkà àwa aláàdúntà nẹ́bì gangan lọ làwa ń búra wa lónìí. Ẹ má jẹrẹ sí wọn o, àwọn yéé ṣe Kírísítẹ́nì ní ìrẹsì kan ní gbìn ni.
Wàdí.
Ẹ má lọ bí lé wọn lọ pọn mi o, yóò jó yóò jó ló lómi ni. Ibọ́ náà ló lómi. Ìyá afákàrèdé ìwọ náà gbọ́n tí wọ́n sọ ọmọ wọn ní pákóredé láàárọ̀ ọ̀kan mi wá fún mi bẹ́ẹ̀ tẹ́mi ó fi sínú. Ta ló ní bàbá wa lọ lé Buhari Musa lọ ọkàn mi làwẹ̀ rí ọ̀hà fi gbà. Ta ń sọ bẹ́ẹ̀ fún ọ.
Wàdínú rahama.
Ẹ̀yin ìlú Ìbàdàn, ẹ̀yin àtàmùjí, ẹ̀ wá wò kan, ẹ̀sìn yìí tó sọ àpọ̀ tó sọ àdọ́mọ ìyá báyìí.
Dínú rahma, ẹ̀sìn àánú ni, ẹ̀sìn ìkẹ́ni, ẹ̀sìn ìgẹ̀ni.
ودين يرفض الإرهاب.
Ẹ̀sìn Islam yìí lẹ̀sìn tí ó fàyè gba terrorist. Kò fàyè gba kẹ́ ẹ máa pààyàn káàkiri. Gbogbo àwọn tí ẹ̀gbọ́n tí wọ́n pààyàn tó ń ga lọ́wọ́ pẹ̀lú wọ́n ń sára wa o. Ara wa kọ́ ni wọ́n o. Èmi nísìn aláwọ̀ àkùbárù lè ní í ṣe. Lẹ́yìn ẹran léyà tí ń dú, Ọlọ́run ò ní jẹ́ dún nǹkan mímọ́.
Àmín.
Bí mo rí olè gan lórí fẹ́ǹsì ni, ìdílé pa o, wọn kàn lè fìbọn fọ́ lẹ́kùn. Àwọn pé kí n fa á bó o ní ṣèyí níwájú Ọlọ́run, eékún náà ní mọ́ọ̀rún gàjàmù orí tó ń padà. Kí ni òní jẹ́ àlè pa? Ọkàn Islam níbo ò ní ṣe wájú Ọlọ́run.
والعنف.
Ẹ̀sìn tí ẹ̀rí Islam, ẹ̀sìn tí èsì ẹ̀sìn ẹ̀dà lúrú, ẹ fọ́ gbogbo ẹ̀ pọ̀, ẹ jẹ́ gbogbo ẹ̀ pọ̀. Islam yìí ṣe báwọn.
دين مؤكد على الأمن.
Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dúró lórí kíni ní?
الأمن.
Lórí ìfọkànbalẹ̀ ni. Tọba ń lọ bí kan, tọba sálámà, tọba ẹnìkan bá sálámà sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹni bá jẹ́ mùsùlùmí, inú rẹ̀ yóò sì dùn. Ẹ̀rí tó ní wa aleyka salaam wa ok, Muslim ní alhamdulilayi. Ẹ dákun, ọkọ̀ ọjà wa lẹ̀ ní àwa ní àwa fẹ́ sùn báyìí ní àá. Ẹ wọlé, ẹ wọlé. Ẹ̀rí bí ẹ bá ṣe ní ṣètáyé di nǹkan mú níjọ́ wọn àná wọn pé kéèyàn wọlé. Ọ̀yá, ẹ dáná fún wọn, onírìn àjò ni wọn lọ́la náà wọ́n máa lọ wọ́n ní ilẹ̀ sọ àwọn. Àmọ́ láyé lónìí, ẹ bá ní kẹ́lò ní ọ̀wọ́ wọlé, wọ́n pè é sí ẹ ṣeun ká alhamdulilayi, wọ́n jòkó ẹ sùn tán, wọ́n dù yín ni. Ibi ayé fọ́ lójú dénú. Islam lẹ̀sìn tó ṣe pé ó bọ́n bá ń ṣe ọkàn rí ó balẹ̀.
كما ضرب النبي الله.
Gẹ́gẹ́ bá nẹ́bí náà ti fi lélẹ̀, ẹ lápá Yorùbá nẹ́bí dáadáa bí ti lọ.
صلى الله عليه وسلم.
Ẹ tún yóò lẹ́ẹ̀kan sí.
صلى الله عليه وسلم. فاستمعوا أدلتين.
Ẹ wá tẹ́tí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ ń kalẹ̀, ẹ̀yin ọlọ́lá tẹ̀ ń bẹ ń kalẹ̀, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ ń bẹ ń kalẹ̀.
بعث رسول
Farabalẹ̀, Ànábì fi ka méjì lélẹ̀, ẹ wá tẹ́tí kẹ́ ẹ gbọ́ ìtọ́ka méjì tí mo fẹ́ mú wa.
بعث رسول الله جماعة من أصحابه.
Bá a ti bẹ ní ẹ̀sìn Ìsìlámù yẹn jẹ́ ni wọ́n máa dùn. Ànábì gbé àwọn ìjọ kẹ̀kẹ́, àwọn sàárè rẹ̀, ó gbé wọn nígbà wàhálà pọ̀ tí wọ́n ń dààmú wọn, tí wọ́n ń lù wọn, tí wọ́n ń fúnlẹ̀ mọ́ wọn. Àwa ní ẹ̀yẹ ẹ̀yẹ.
للهجرة إلى بلاد الحبشة.
Ẹ máa lọ ìlú Abáṣà.
ليؤمنوا فيها.
Kẹ́lẹ́ ní fọkànbalẹ̀ lẹ̀, ẹ máa lọ níbi àwọ̀ yìí, wàhálà yìí pọ̀, wàhálà yìí pọ̀, wọ́n dààmú yín púpọ̀, ẹ máa lọ ìlú Abáṣà, ẹ ní fọkànbalẹ̀ lẹ̀.
إلى نجاسي بلاد مالك.
Níbo lẹ́ ń lọ bẹ̀bẹ̀ bá débẹ̀? Ẹ máa sọ lọ́dọ̀ ọba wọn, òun là ń pè ní ọba Nàìjíríà, ẹ máa lọ ọ̀dọ̀ ẹ̀.
إنه حاكم الحبشة.
Ẹni mo ní ẹ máa lọ ọ̀dọ̀ ẹni, òun ni Hakimu la Abáṣà, òun ni gọ́fúnà Abáṣà.
ومالكها.
Bí ti jẹ́ gọ́fúnà ni òun náà tún lọ́ba.
وهو عادل لا يسلم عنده أحد.
Ó ní bẹ́ẹ̀ ni, ọba tí mo ní ẹ máa lọ ọ̀dọ̀ ẹ̀ yìí.
أكرمك الله. عادل.
Ọba onídọ́gbadọ́gba ni.
لا يسلم عنده أحد.
Ẹni mo ní ẹ máa lọ ọ̀dọ̀ rẹ̀ ni, Ànábì ní sọ̀rọ̀ yìí o. Ẹni mo ní ẹ máa lọ ọ̀dọ̀ rẹ̀ ni, ẹ lè rẹ́ nìkan tí ó ṣàbòsí lọ́dọ̀ ẹ̀, kò gba àbòsí láàyè lọ́dọ̀ rẹ̀. Èé ṣe tí Nàìjíríà ti wá fi bó ti rí àbòsí la gbà láàyè.
Àwọn tí ń pa wá, tí ń dúnbù wá nù kó wọ́n tún wá ń ṣòwò báwọn ṣe ń pààyàn. Wọ́n wá kó owó kalẹ̀ bíi típà ọkọ̀ bíi mẹ́rin, wọ́n kó kalẹ̀ báyìí, wọ́n ń pè ebi íńtánẹ́ẹ̀tì wa yìí náà wọ́n ń lò. Èyí ṣe tẹ̀ fi mọ bí wọ́n wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wá gbẹ́ran ẹyọ kan, àwọn ọmọ ìyá wa táwọn gbé wájú wa wọ̀nyí, you go to the headquarter ní ẹran ewúrẹ́ kan, you go to the headquarter, head office. Ẹ wo íńtánẹ́ẹ̀tì, ẹ wo gbogbo ẹ ṣe, ẹ máa track èèyàn dáhùn. Èyí ṣe tẹ ẹ láwọn tí ń pa wáyà bá ní ìtìmọ̀, èyí ṣe tẹ ẹ ní wọn track kẹ́ ẹ mọ ibi wọ́n wà tó ti ń gbówó. Àwọn tó wá ń ṣe fídíò, wọ́n fi hàn wá pé owó là ń pè, èèyàn là ń dù yìí. Ẹ ṣàìmọ̀ kábòsí ti wà mẹ́rin. Ọmọ Nàìjíríà, àṣì ayé wa, àṣì orílẹ̀-èdè wọ̀ ni, àṣì àwọn eléré yìí ni. Ẹlikọ́pítà ń wá ń bá wọn nínú owó yìí sì ń drop oúnjẹ. La ilaha illallah. Ẹlikọ́pítà yìí lọ́ọ̀sì ọkọ̀ tuntun ni wọ́n ń lò, àwọn bàjáàjì tuntun ni wọ́n ń lò. Níbo wọ́n ti ń rí i? Gbogbo yín náà lẹ́nu akálukú wọn mẹ́rí àwa dákẹ́. Àbòsí ní ọ̀jẹ́ Nàìjíríà ògbókè àgbàdo ní bí ọba sì káńsù àbòsí, Nàìjíríà ń rìn báàsì ní kọ̀ lọ́wájú.
ولما علمت قريش بخروج المسلمين.
Bàbá wa yí wá táwọn bá lónìí nígbà àwọn kùrẹ́sì wọ́n wá fura pẹ̀lú wọn lóòótọ́ àwọn sàábì ànábì ti fẹ́ jáde.
خافت أن يجدوا عند النجاسي أمنا.
Wọ́n àyà wọn wá ká òkè pé ọ̀dọ̀ Nàìjíríà tí wọ́n ń lọ yìí, wọ́n máa wà tún wá rí fọkànbalẹ̀ bẹ́ẹ̀, àwọn ọ̀fẹ́ kí wọ́n rí fọkànbalẹ̀ bẹ́ẹ̀.
فأرسلت رجلين إلى النجاش.
Wọ́n wá rán ọkùnrin méjì, wọ́n wá rán sọ́ba Nàìjíríà.
بالهدايا.
Wọ́n ní wọ́n gbé gíftì dání fún.
فلما دخل على النجاشي سجد له على عادات قومهم.
Àwọn ọlọ́dọ̀ ọba Nàìjíríà sí. Ẹ̀rí wọ́n fi rí kalẹ̀ fọba gẹ́gẹ́ bí ìṣe wọn tí wọ́n máa ń ṣe, wọ́n fi rí kalẹ̀ fún.
وبادره بتحية.
Wọ́n rẹ́rìn sí látọ̀ ọ̀kan, wọ́n rẹ́rìn sọ́ba rẹ̀, wọ́n rẹ́rìn sí gba wọ́n kí ẹ láàfin àsákì ẹ má jáde kábíyèsí ẹ, wọ́n rẹ́rìn sí.
ثم قال إن نفرا من أبناء أمومتنا.
Wọ́n ní ìwọ kábíyèsí, ọba Nàìjíríà sí wọn bá wí nì. Ìwọ kábíyèsí.
إن نفرا من أبناء أمومتنا.
Àwọn ìjọ kan. Inú àwọn ọmọ wa, àwọn ìjọ kan.
قد نزلوا بأرضك.
Òdì nẹ́sẹ̀rù bí Áfíríkà ya Amir. Wọ́n ti sọ̀kalẹ̀ sínú ìlú rẹ̀ yìí, wọ́n bẹ nínú ìlú rẹ̀ yìí báyìí.
وهم خالفونا في ديننا.
Àwọn tá a ní wọ́n sọ̀kalẹ̀ sínú ìlú rẹ̀ yìí, wọ́n yapa pẹ̀lú ẹ̀sìn tiwa tá à ń sìn.
وتركوا ملتنا.
Ojú ọ̀nà tiwa tá à ń rìn, wọn bá wa rìn.
ولم يدخلوا في دينك.
Wọn ò sì torí ẹ̀ wọnú ẹ̀sìn rẹ̀, ìwọ ọba tí wọ́n wá báyìí, wọn ò wọnú ẹ̀sìn rẹ̀.
وإنما ابتدعوا دينا جديدا.
Ẹnu tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn àjòjì, ẹ̀sìn tuntun mi.
فقال لهم نجاش.
Ọba Nàìjíríà wá dá wọn lóhùn.
وأين هؤلاء القوم؟
Wọ́n láwọn tẹ̀lé wọn wọnú ìlú mi wá, àwọn náà dà?
قالوا هم بأرضك.
Wọ́n wá dá lóhùn, wọn ni wọ́n bẹ́ nínú ìlú rẹ̀ rí náà.
فلما حضروا سلموا عليه تحية الإسلام.
Nígbà wọn dé tí wọ́n kó wọn níwájú ọba, àwọn sàbí àdé Muhammad. Nígbà wọn kó wọn níwájú ọba, òní wọn lé ọ lé bàbá rẹ olóòní kú ilé bàbá ẹni ìbẹ̀ ní lẹ́nu. Wọ́n bá pa ọ dáná wájú Ọlọ́run. Ó kókó ní ọ̀yà kan nílé ìyá rẹ̀. Àwọn sàbí àdébí àdébí ni ẹ máa lọ, wọ́n wulẹ̀ pa wá tán ni ẹ̀yin máa lọ. Nígbà wọn lọ́dọ̀ ọba, wọn kí ọba.
ولم يسجدوا له.
Wọ́n kí ọba, bàbá wa mi, àwọn wàá ferí kalẹ̀ fún ẹ pé mùsùlùmí làwọn. Àwọn tí wọ́n ń kí tó ń ferí kalẹ̀, ẹlẹ́sìn tiẹ̀ ni. Nígbà táwọn sàbí àdébí ìdíwájú ẹ̀ wọ́n ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh, wọ́n ferí kalẹ̀ tí wọ́n.
فقالوا ما بالكم لا تسجدون للملك؟
Àwọn ẹ̀mẹ̀wá wa ní à èyí ṣe tẹ́ kí ọba tẹ́ ẹ ferí kalẹ̀.
Àwọn sàbí àti Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọwọ́ dá.
إنا لا نسجد إلا لله.
Olùkábíyèsí àtẹ̀jẹ́ béèrè inna la nasjud Illa lillah, illa lillah.
إلا لله.
Àwọn efori kalẹ̀, Ọlọ́run kan la máa forí kalẹ̀. Ọba Nàìjíríà sí wọ́n ti dúró wájú ẹ̀ náà ní ń wò wọ́n. Àwọn efori kalẹ̀ fẹ́ ká àyàfọ́ Ọlọ́run nísìnyí wò wọ́n. Kírísítẹ́nì sì lòun.
لا إله إلا الله.
Ń wò wọ́n.
لأن إلهنا أرسل إلينا رسولا منا.
Ó nítorí bọ́lọ́run ti rán nìkan sáwa, òjíṣẹ́ kan nínú wa, Ọlọ́run ti rán sí wa.
وأمرنا ألا نسجد إلا لله.
Bàbá yìí wá oníṣọ̀lá ọ̀ní ìwọ́ba, ó sì pa wá láṣẹ, ẹni tọ́lọ̀ wọn rán sí wa sì pa wá láṣẹ pé ẹ gbọ́dọ̀ fi kanlẹ̀ fẹ́ lè ká àyàfọ́ náà.
إلا لله. وأمرنا بالصلاة.
Ó sì pa wá láṣẹ ká máa kírun, ìjọ ń kírun báyìí. Ṣé wákàtí wọn làwọn rẹ̀ ń pé? Bọ́ọ̀ bá ṣe wákàtí wọn làwọn ọmọ ọ̀la, wọn náà lè pàdé Ọlọ́run dáadáa.
Allah.
Àfàtẹ bá rí ẹ lọ bí. Wákàtí márùn-ún gbọdọ̀ mọ́ ọ la ní ìwọ pẹ̀lú ẹ̀ ní òkú nu sàárè níjọba bàbá padà lẹ́yìn. Ìwọ pẹ̀lú ẹ̀ lẹ́ẹ̀ máa ṣe fàájì nu sàárè níjọba bàbá sí pẹ̀lú rẹ̀ mọ́ká kálukú ti padà. Ìwọ tá à ń gbé lọ pé báwọn kan ti sunkún pé káàsà Ọlọ́run o, àwọn ọmọ pé bàbá mi o, ọ̀dà bọ̀. Àwa náà pé kọ́ tẹ̀lé ọ tàánú tàánú. Àwa tá a tẹ̀lé ọ inú wa náà lálẹ́ ní tọ́wọ́rọ́ yọ sìgá lápò báyìí. Lọ́mọ ṣàforíjì ọmọ dáadáa ó lè sàlẹ̀ sí. Sọ̀rọ̀ pé tiẹ̀ bá ọ, tiẹ̀ bá ọ nù. Ẹ máa kírun, ẹ máa kírun, àwa pẹ̀lú Ọlọ́run ó ìrun ní kọ́kọ́rọ́ wa bá. Ẹ jẹ́ wọn mọ yín la.
والزكاة.
Ó ìfúnpa wá láti ẹ̀ ń bò ní a máa kírun, ó ní a máa ṣàánú.
والصدق.
Ìmọ̀ bóyá lómi tó ń bẹ ní Ìbàdàn yìí tí máa ṣe bẹ́ẹ̀. Mọ́kọ̀sẹ̀ bá bàbá dé ibùdó ẹ̀ méjì. Ọlọ́mọṣà ìyá àti bàbá wa Làmídì Àkànjí, Àríyìbí Adédìbú. Fìlà wọn kékeré wáìtì wọn náà wọ́n dé pẹ̀lú jàlábíà wáìtì. Wọ́n wá ń bẹ ní sáfù. Àwa ń darí wá síbọ̀ yìí. Bàbá wa fúnra ara wọn ni wọ́n ń fún àwọn àlùmọ́ngìrì lówó báyìí. Àwọn àlùmọ́ngìrì wá pọ̀. Wọ́n ní ẹ́ tí bàbá yìí ó sì fi gbogbo wọn tán. Dírẹ́fà tí wọ́n bàbá ní gbogbo wọn ní òfò. Wọ́n ní àwọn àlùmọ́ngìrì fúnra ara bàbá ní fi owó lé àwọn àlùmọ́ngìrì lọ́ba yìí.
Allah.
Ìwọ tún ní abá sí ni lọ́dọ̀ rẹ, akangéètì gbà léètì wèrè olóúnjẹ ránù. Tani tún nìyẹn, èyí ṣe too late. Báyẹn ni tọ́lá wọn fi ṣàánú ẹ̀ ló léètì ní òsì géètì fún un. Bàbá ni wọ́n lọ àárín àwọn afọ́jú ní fún wọn lówó, ní fún wọn lówó. Gbogbo àárín wọn náà bàbá tó sí, wọ́n sì ń gbówó lé wọn lọ́wọ́, sì ń fún wọn, ń fún wọn. Àríṣekọ́lá Àlàó ọlọ́wọ́ ìyá àfi ẹ̀.
Àmín.
Wọn gba kọ́ọ̀mù ẹ̀rí. Àmọ́ wọn nínú àwẹ̀ báyìí la ilaha illa ẹnìkan nírò ìfún mi wọ́n ní ta ọrẹ. Ilé ọ̀hún ẹsẹ̀ ìgànnà tí ń hu kókó. Kọ̀tà ilé tí gbogbo owó mo ti tẹ́lẹ̀ ọmọ wọ aláìsí wọbẹ̀ tí wọ́n máa kó gbogbo ẹ̀ mílíìkì tó ẹ̀ ti da ti ń hu kókó lọ. Bàtí wàá lọ ayé ìwọ tó wọ wọ́n máa yé kankan kan tí wọ́n fi ojú ọ̀tá wọn pé kò ní tán bàbá tó déwájú Ọlọ́run á tún á tún kalẹ̀ wájú Ọlọ́run. Ẹlòmíì gbọ́ ó ìsọ Ọlọ́run lọ ọ̀sọ̀ Ọlọ́run ní bàbá ọkọ ẹ̀. Àwọn tẹ̀sẹ̀ wàá tú kalẹ̀ níwájú Ọlọ́run ibi tó ti ń sun kó tọ́pọ̀lọ́ rẹ̀ ń sọ bí omi ọkà. Ẹ ríran ojú àlìkìyàmà ọlọ́mọdé tí wọ́n sọ̀rọ̀.
Àmín.
Òun la fi ń sọ fún gbogbo àwọn àfa tábẹ̀lá yóò àwọn rédèrèdè tá a ti ṣe sẹ́yìn. Ẹjẹ́ abẹ́ Ọlọ́run kó forí jìn á gbogbo àwọn àgbàlagbà tá a ti bú. Ẹjẹ́ abẹ́ Ọlọ́run kó forí jìn á ká mú ayé tuntun àwọn bàbá àtàná. Bẹ́ẹ̀ tí pé wọn ò mọ kéwú, ẹ̀ pé wọn ò gbọ́ lárúbáwá, ẹ̀ pé ńgbà náà wọn ò mọ kéwú ké. Àwọn wọn sì ṣe wá bá a ti rí ìyá wọn, wọn ṣàdúrà fún wa, àwọn wọn ṣe súnmọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tí kálukú ti nínú wọn ká túbá ká padà ká repent ká wá bẹ̀rẹ̀ gbèsè ayé dáadáa kọ́lọ́wọ́ owó ìwúna máa la. Ẹ̀jẹ̀ kálukú wá padà o bá a ṣe ń bá lọ yìí àwọn àfa ṣe níwájú ọlọ́jà ìjà àbájá ni wọ́n nà àfa mi ìfún ni ó sì jáde báyìí. Ọlọ́wọ́ gbé màláíkà ẹ kó padà bẹ́ẹ̀ kó tún tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ fresh. Ẹ̀ sì máa dá sàlàyé ní bàbá wa yíwá.
Ọ̀rọ̀ kù lẹ́nu àwọn èèyàn wa pẹ̀lú nẹ́sà ni àwọn máa jọ ọ́ sún tọ́lọ́pàá máa dájọ́ ní ṣojú anybody. Tá a sọ fún ọ bẹ́ẹ̀ tí wò mí ilẹ̀ wò mí wájú Ọlọ́run pé àbábọ̀ rí ni tá a sọ fún yín bá ní dára wa mọ̀. Èmi ti yá di òmìnirí olùkọ́ tí wọ́n máa wò wá wájú Ọlọ́run wọn bá tẹnìkan jẹ́, wọn ò kúrọ́ gbowó lọ́wọ́ ẹnìkankan, wọn ò lu jìbìtì. Sọ bẹ́ẹ̀ mi wá sí ń bo ní Sókótó 5 million. Bàbá iná náà tá a fà débi 4 350 ó fún mi lówó. Wá tèmi nu wọn bá tẹnìkan jẹ́, wọn ò kúrọ́, wọn ò lu jìbìtì pẹ̀lú ẹnìkan ní gbèsè ayé mi. Fẹ́fẹ́fẹ́fẹ́ rẹ tó kù ìkẹyìn náà orí kínní kẹ ẹ wò ó káà náà wò ó lẹ́nìkan ọ̀bọ ń bẹ̀. Ọ̀tán bàbá mi.
وأمرنا بالصدق.
Bàbá wa jí wa àwọn sẹ jábàrú wa sọ fún ní òbísí Ọlọ́run tọ́lọ́run sì rán sí wa yìí tọ́jà àfa àtiwá tó ní àmà bọ̀rọ̀ lọ́rọ̀ yìí, ó tún pa wá láṣẹ ká máa sòdodo, ká máa purọ́. Gbogbo ẹni tí bá purọ́ ẹbí fún obìnrin ní purọ́ bọ́kọ ẹ̀yìn ọkọ ní purọ́. Ẹ rí i pé irọ́ tàwọn ọkùnrin lọ́dọ̀ ẹ̀yìn ìyàwó wa ọ̀pọ̀ dúró tí lọ́dọ̀ wa lọ. Àwọn ọkùnrin pa ìyá ńlá ya rọ. Ẹlòmíì wá mú ansẹ̀tì, ẹ wá rí típà, obìnrin máa gbé tí èèyàn ń jẹ́ típà. Àá sí àmì kí èmi rántí ọkọ wọn dáadáa ni sí àmì ọmọ wa nù lọ́jọ́ bí ajá máa wá típà. Obìnrin o. Ẹlòmíì bàjáàjì, obìnrin ọmọ pé èèyàn tún jẹ́ bàjáàjì yóò gbé rárá sí àmọ́ àwọn tí ń kọ tíkẹ́ẹ̀tì yìí. Tó bá ti rí báwọn ti mọ̀ fóun ní pé ẹ̀wọ́n rọ́tà pa fẹ́ yóò dé ẹ̀yìn òsì ẹ̀ sì gbà wá gbọ́ ẹ̀ lọ lù. Nígbà tí a máa bẹ́ẹ̀ bá fi rí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n mà ná kísà sí wa lára. Obìnrin míì sì ń bẹ, ẹ dákun gbogbo ẹ̀yin ìyàwó wa, ẹ má wo tiwa, ẹ dákun àfi àmàlà náà yí bẹ̀yìn. Ayé ní ìyẹn ti yọ̀dá wa, a lè máa ṣe tán, ojú kòkòrò ní bá tiwa jẹ́, ẹ dákun ẹ yá fi wa. Torí wájú Ọlọ́run, bàbá mi obìnrin Ọlọ́run bá ní ìwọ máa lọ àlìjáná ń tiẹ̀, lọ́kọ̀ọ́ máa lọ yọ wá wẹ́yìn báyìí. Ọlọ́run mo sọ fún ọmọ bàbá rẹ̀ sí látọ̀ ọ̀gbọ́n yìí, Ọlọ́run ò ní yọ ọ́ bẹ̀ lónìí máa lọ náà. Ọlọ́run ṣàánú wa o. Ọlọ́run jí wa. Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Gbogbo wa ni o, ẹlòmíì ìyàwó mẹ́rin lóní, ìyàwó mẹ́rin nígbà tó wá ní mẹ́rin yìí, àwọn ádámọ̀ ó fùfú ẹ̀ lọ́wọ́, rábí ẹlẹ́gbẹ́ ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́, ẹ̀ tún wà ọ̀run náà kí lẹ́yìn mẹ́rin. Àmọ́ bọ́lá wo ti síwájú àlèkè àwọn, àmọ́ nígbà níbi tí wọ́n wájú wa, ẹ̀mí wa balẹ̀ bọ́lá wọn yà á fi wájú
وسلم.
Fáwọn ẹ̀ṣẹ̀ àwọn ẹ̀ṣẹ̀ wúwú ni o, kìí ṣe kó gbé èèyàn kánú lé kọ́ lanú ẹ̀ kó fún kó kọ́ ọmọ wẹ̀ ń bẹ̀ o, yìí ń kọ́ o, kò lè fẹ́ ní eléyìí jì ọ́. Rárá, kìí ṣe kó sọ ọmọ tuntun sínú odó kẹ́ ẹ pa nǹkan pọ̀ mọ́, kẹ́ ẹ gbé oògùn àìkú ni láti òní oògùn àìkú kọ̀. Ọ̀rẹ́ mi kan tó sọ oògùn arọ́bí, ó lóun sọ oògùn arọ́bí, wọ́n mú abẹ́rẹ́ wọn kì í wọ àkùkọ lọ́nà fún wọn, kì í wọ orí pákẹ́tì méjì láti àkùkọ fi dákẹ́. Wọ́n lárọ́ bí ni wọ́n ló fẹ́ sí fàájì jáde lálẹ́, wọ́n ti lọ́ọ́ súnmọ́ bí wọ́n súnmọ́, wọ́n ló fẹ́ sí fàájì jáde lálẹ́ lọ́ọ́ jáde báyìí ní ládùúgbò náà ní ìlú tí gbogbo yín mọ̀ táwọn yẹn fẹ́ máa ń lọ náà ní ọmọ ọba ló gbá pẹ̀lú mọ́tò. Mo ní ṣe arọ́bí wa ló ṣe wọn àbí afábí. Ìyá yín tẹ̀ ń wá lọ́dọ̀ àbá wa yí wáyé, àwọn ń gbin Ọlọ́run sí yín lọ́kàn pé kẹ́ ẹ má wò kankan mímọ́ lẹ́yìn Ọlọ́run.
Allah.
Bọ́ọ̀ bá ti gbà pé la ilaha illallah Muhammadun Rasulullah, kí ló tún wákàtí? Kí ló wákàtí? La ilaha illallah ni wọ́n jẹ bí wọn, ni wọ́n jẹ bí wa, ni wọ́n jẹ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa yìí, àwọn bàbá wa. Wọ́n lọ tẹ̀síìrì ìrọ̀lẹ́, mọ́ínmọ́ín kan, ẹ̀kọ́ kan, dáadáa. Wọ́n sì jẹ́ bẹ́ẹ̀ ní jáde láyé, Ọlọ́run sì gbàdúrà wọn, ẹ̀yìn wọ́n sì dúdú wọn lọ. Ẹ wá bàbá tá à ń kó tí tá à ń tún mílíkì pígmì bí mẹ́ta sínú ẹ̀kọ́ lónìí.
Mẹ́mẹ́ tí ẹlòmíín jẹ tẹ bá kàn ó tó sí àti bàbá wa yà méjì tó kò pé ẹ̀yin ẹ̀ sì jẹ́ tán. Ó lè máa jẹun gan búrẹ́dì lọ́ọ̀gì èyí wọ́n tún apá àdúrà yìí ó tún jẹ́ ìyẹn òun mo fi èyí sí ìwọ mi tán. Àwọn bàbá tàná pẹ̀lú àwẹ̀ wọn yẹn náà, ẹ̀kọ́ gbọ́dọ̀ ni wọ́n rò báyìí, no milk, no sugar, la ilaha illallah. Mẹ́mẹ́ tí wọ́n fún wọn mọ́sálásí tẹ́lẹ̀ Ọlọ́run kan gbé wá tí wọ́n á náà wọ́n hó, wọ́n sì jẹ́, wọ́n sì dẹ̀kọ́ ọ̀pá ìtọ́ ìsinmi náà nù. Ìta adìẹ lérí láìsí ẹlòmíì ní sinmi ìta adìẹ ti rọ́ọ̀nì òun ní wọ́n nà. Àdúrà àwọn tàbí tán ṣe fún wa. Afọlọ́jẹ.
وأمرنا بالعفاف.
Ọ̀rọ̀ anabi tiwa tó ọ̀nà wa wáyìí tó ní ká máa bọ̀ lọ́dọ̀ yín, ó tún wá pa wá láti ká máa ṣàmójúkò fúnra wa.
وصلة الرحم.
Ó sì sọ fún wa, ó ní bẹ́ẹ̀ ni, ẹ máa sokùn ẹbí pọ̀, ẹni okùn ẹbí bá tọ́ bá tọwọ́ ẹ̀já, ẹ sọ pé Buhari Musa ló sọ bẹ́ẹ̀, kò ní rí àánú Ọlọ́run gbà kìá mọ́. Ẹni bá da ẹbí rú, tó o fa okùn ẹbí yá, ọ̀pá àwẹ̀tì kọ́ ọ máa tẹ̀bà gidi àti bùbù kọ́ ọ máa jẹ. Tọ́ba ti pé wọ́n lọ bá ba ẹ lọ da ẹbí rú, ló fokùn ẹbí yá, òun lè ra àánú Ọlọ́run àfi kó o ṣe bí o ti pọ̀ àpapọ̀ padà. Ọ̀nà mẹ́bí ní káwọn ọmọ tẹ̀sí sí.
وترك الظلم والعدوان.
Ìwọ bá Nàìjíríà sí anabi tiwa tọ́lọ̀ wọn sí wa ni. Ó tún wá ní ká fi ilẹ̀ o, àbòsí.
والعدوان.
Wọlé ọ̀wán, wọlé ọ̀wán. Ọ̀tá ká jìnnà sí ká má bára wa ṣọ̀tá. Àwọn àfa àlàyé lè ṣe àbára wa ṣọ̀tá báyìí. Ẹ wà á ní àwọn àfa lónìí. Àárín wa lọ̀tá wà wà lónìí. Eléyìí ọmọ kó àfa tòun làáfà gbogbo ayé. Sáàfà tiẹ̀ wá lànà tọ́lá nẹ́bí làáfà gbogbo ayé. Bẹ́ẹ̀ni náà bàbá mi ní àáfà ti wá àwọn làáfà gbogbo ayé pátá. Ṣé èèyàn kan lọ́kọ́ wọn kéwú? Ṣé èèyàn lọ́kọ́ wọn kéwú? Àti wá kí ọ̀tẹ̀ bọ̀. Àwa ń bọ̀wọ́ lásán. Àwọn àfa inú wọ̀ wá tẹ̀léra wọn. Àwa ní àṣà àti àbá wa kóra wa jọ lọ́dọ̀ olówó kan bí bá ti kọ́ lọ́hùn ṣàánú àwọn olówó òní. Àníyàn tí wọ́n tọ́lọ̀ fi ń gbàgbé àwọn tọ́lọ̀ wọn àwọn àfa tí wọ́n ń pèsè ọ̀gá ọ̀tẹ̀ ní láàrin wa. Gbogbo ọjọ́ mẹ́jọ ọjọ́ mẹ́jọ lẹ́yìn lọ jímà. Inna Allaha ya'muru bil adli wal ihsani wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkari wal bagyi wal bagyi ọ̀tẹ̀ inú pẹ̀pẹ̀lẹ̀ fún ọ̀tẹ̀. Ìní láàrin àwọn àfa yìí. Èmi ìbáyìí kò sí lọ́kàn pẹ̀lú àǹtí tẹ̀lé kan. Àwọn bá ti rí lójú rẹ̀ débò tí ń bọ̀ á kí mi ìkí ọ̀tẹ̀ lọ bá bọ̀ èmi náà ti kan kalẹ̀ yọ. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Kọ́ra mi rẹ̀ nù. Ibi abáyé nù.
فقال النجاشي.
Ẹ̀yin àlùmọ́ àlẹ́ Muhammad ẹni sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Ẹni bá ti pé torí ìjòkó ìlú fi wá ẹni sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم. إن دينه كدين عيسى.
Bàbá onísọ̀lá, bàbá ajíwá, ọba Nàìjíríà ọgbọ gbogbo tí wọ́n wí tán. Ọgbọ́ ọ̀rọ̀ wọn wá ní ẹ̀sìn àwọn tó sáwá bá wà yìí wọ́n sì kọ̀ yàtọ̀ sẹ́sìn yìí sá ẹ̀sìn Jésù nínú wò kọ̀ yàtọ̀ sẹ́sìn Jísọ̀sì.
فقبلهم في بلاده.
Ó ní mo gbà yín láyè nínú mi, ẹ máa ṣe bẹ́ẹ̀ ti fẹ́.
الثاني من الأدلة.
Ibi tí ti ṣàdúrà nù nígbà tọ́pìkì tẹ fún wa ní tírìtì yìí. Ẹlẹ́ẹ̀kejì nínú ìtọ́ka tí mo fẹ́ fún yín lónìí.
هذا مجوسي عند إبراهيم.
Ẹlẹ́bọ̀ ọdọ́dọ̀ ànábì Ibrahim.
فجاءوا بالطعام.
Ànábì Ibrahim kò jẹ wá láti ìlú ẹlẹ́bọ ẹlẹ́bọ ni o. Ànábì Ibrahim sì kò jẹ kalẹ̀.
ثم قال هل لك في الإسلام رغبة؟
Ó ní ǹjẹ́ tó tiẹ̀ wà lẹ́yìn rẹ̀ Ànábì Ibrahim kò jẹ kalẹ̀ wá tó tiẹ̀ lẹ́nu ẹ̀mí rẹ̀ pé ó tiẹ̀ ṣe Islam ṣé ń bẹ́nu ọkàn rẹ̀ bẹ́ẹ̀.
فترك الأكل وانصرف.
Ẹlẹ́bọ ní kí la bá dé ní ọ̀rọ̀ ẹ̀sìn wọn wọlé wá oṣù tó ń jẹ wá ká máa jẹun àwọn apẹ́sẹ̀ ẹlẹ́bọ kò jẹun mọ́ ẹlẹ́bọ bá ń dín nílẹ̀ nínú tiẹ̀.
فأوحى الله إلى إبراهيم.
Ọlọ́run wá ránṣẹ́ sí àlẹ́ Ibrahim.
أنا أرزقه على كفره.
Èmi Ọlọ́run, ìwọ Ibrahima, èmi Ọlọ́run ẹlẹ́bọ tó orí kọ́ jáde tó ń gbé gbàdá sí yóò ṣe Ìsìlámù ni. Èmi Ọlọ́run pẹ̀lú ẹbọ rẹ̀, yìí ṣe ń tọ́jú ẹ̀, yìí ṣe ń tí ó jẹ fún, yìí ṣe ń tí ó mú fún, yìí ṣe ń tí ó nà fún, yìí ṣe ń tí ó lò fún, ní pátákó nílò èmi Ọlọ́run.
منذ 40 سنة.
For the past 40 years, èmi Ọlọ́run ti take care rẹ̀.
وأنت تريد أن ترده عن دينه.
Ìwọ Ibrahima, ìwọ sì wá fẹ́ dá padà bí ẹ̀sìn tiẹ̀ tí ń sìn.
بأكلة واحدة.
Nítorí oúnjẹ ọ̀kan tó fún jẹ yìí, ó sì fẹ́ lè padà bí ẹ̀sìn tiẹ̀.
فخرج إبراهيم في طلبه.
Bàbá wa yíwá, àánú Ibrahima nígbà tó ń gbọ́ bàálù lọ́ba sáré jáde, ń wá ń wá ń wá ẹlẹ́bọ̀ káàkiri pé kó la ọ̀nà wo ló gbà pé Ọlọ́run ti bá mi nítorí ọkùnrin yìí, ọ̀nà wo láàgbà ń wá.
فوجده وأخبره بذلك.
Àánú Ibrahima rí báyìí lẹ́nu Ibrahima wá ní bàbá dákun fọlọ́run bí ọ máa tẹ̀lé mi ká lọ ní padà. Ọlọ́run ti bá mi wí, Ọlọ́run ní ibi láti bí 40 ọdún òun tọ́jú rẹ̀, òun jẹ, òun mu, ọ̀nà ń tòun Ọlọ́run ẹnu kó wọn fún ọ ní ẹ̀bà fùfú méjì jẹ péré lòun tó wá lọ wí tó ń wí.
فأسلم المجوسي.
Bàbá ẹlẹ́bọn ní Ọlọ́run gbọ́ wí torí tèmi. Ashhadu an la ilaha illallah. Ẹ sì dìbò sí Ọlọ́run pé Allah.
الله.
Ẹ wò kan ẹ̀sìn wọn làwa wá dé làǹkúra wá sí. Ẹlòmíì bẹ́ẹ̀ fi ní rẹ́ǹtì nígbà àwọn tí wọ́n gbà lédè kí lórúkọ yìí? Orúkọ mi ni Isaac. Ah, ẹ wo tí wọn kọjú àti léwé láwùlá ọ̀là wáta ìlàbílà ìlà ilé mùsùlùmí nìyà yìí ẹ lè di lébì òtítẹ́ lọ́run ẹ̀dá Ọlọ́run ni tá a sọ fún ọ pé òní wẹ̀ sí Ìsìlámù kó tó kù láyé, tá a sọ fún ọ pé òní ṣètò Ọlọ́run kó tó jáde láyé. A fẹ́ràn ara wa ni. Ẹ̀sìn tá a ṣe yìí kì í ṣẹ̀sìn tá a mẹ́nìkan lọ́ta. Ẹ̀sìn Ìsìlámù yìí kì í ṣẹ̀sìn tá a máa ń yẹ nìkan sọ pé kì í sára wa. Ẹ̀sìn tá a sìn yìí kì í ṣẹ̀sìn tá a máa pé abẹ́yìn pé ọba ti kírun la ikraha fid-dini qad tabayyana rushdu minal ghayy. Ẹgbẹ́ Ọlọ́run náà ló sì sọ àbí ẹja fẹ́ràn ara wa tọ́lù tó bẹ́ẹ̀ fún wa. Bàbá wa yí wa ẹ̀yìn lẹ̀.